Wọ́n ní adùn ṣe bíi tọ́lọ́run ọba bá lọ́wọ́ sí, aṣòro ṣe bíi tọ́lọ́run ọba ò bá lọ́wọ́ sí. Mo kí kábíyèsí ọba Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀. Ẹ kú oríire bàbá, ẹ kú àṣeyọrí. Mo kí yín, mo kí yín gan. Etí mo kí yín fún pọ̀. Àkọ́kọ́ ìgbà tí mo gbọ́ pé ilé ẹjọ́ dá yín láre pé kẹ́ ẹ máa jókòó sórí àpèrè àwọn bàbá yín títí dìgbà tí Elédùmarè kọ fún yín pé lò ń bẹ̀. Mo dẹ̀ gbàládùra fún yín pé ẹ̀mí gígùn àtàláfíà ara ilẹ̀ fi lórí àpèrè náà. Mo kẹ́kọ̀ọ́ púpọ̀ lára ọba Ghandi Ọláoyè. Ìṣesí àti ìhùwàsí ọba Ghandi ọ̀tọ̀ ní ojú tó pọ̀lọpọ̀ fi ń wò. Ọ̀pọ̀lọpọ̀ ń rí ọba Ghandi bí ọba tí ò ní action. Ọ̀pọ̀lọpọ̀ ń rí ọba Ghandi bí ọba tó ṣe pé kò máa lo ipò ọba bó ṣe yẹ kí wọ́n lò. Mo wá rí i pé ká bímọ nílé ọlá kò pé ọ̀dọ̀ ọlọ́lá láyé, ká bímọ nípò tálákà kò pé ó di olòṣì. Ọmọ tí wọ́n bá bí nílé ọlá tó bá túnra rẹ̀ bí irú wọn ní dépò àtàtà. Òde ajé ni wọ́n ti bí ọlọ́mọ kò pé kó rájé náà o. Àìmọye ọmọ ìsàlẹ̀ òsì tí ń gun mọ́tò mẹ́rin márùn. Wọ́n bí ọba Ghandi Ọláoyè dá, kábíyèsí bàbá. Bàbá yìí wá tún túnra wọn bí. Ìdí nìyí tí wọn ò ṣe máa lo àṣìlò agbára táwọn èèyàn ò fi rí láì fi wọn lọ́nà aburú. Tó bá ṣe pé wọ́n sọ pé bàbá ìjọba onísùúrù náà ni, tàbí wọ́n sọ pé bàbá yìí ò ní action, níwòye tèmi ó sì pé bàbá yìí. Ebi ọba tó ń lo ipò ọba nílòkulò, ebi gbogbo wa náà rí ń tọ́gbẹ̀yìn rẹ̀. Ẹ ṣe yẹn lé ní. Àwọn ìrìn àjò tí bàbá yìí rìn pẹ̀lú ipò ọlá tó wà, òun náà ló ṣokùnfà rẹ̀ táwọn kan fi bọ́ sórí rédíò tí wọ́n fi ń ṣẹnu yánmọ́yánmọ́. Bó ṣe yé wọn mọ́ ni. Torí pé bá a ṣe tó ní ìjà bínú, bó tí ó ṣe mọ̀ ní òjò lè ní sùúrù. Àwọn èrè ìwà yìí náà ni bàbá yìí ń jẹ. Lọ́jọ́ aláyé ti dáyé, orin ní ṣáájú ọ̀tẹ̀, ọwọ́ ní ṣáájú ijó. Mo dẹ̀ mọ̀ pé tí bí ọba tẹ̀, tí bí ọba wọ́, ẹni àbá ń wájú tó bàbá ṣe fún ni. Ọba Ghandi, bàbá mú kí yín. Sùúrù, ọgbọ́n àtòyè tẹ́ fi máa tó ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ fi máa tó ilẹ̀ Yorùbá tó wà níkàáwọ́ yín, Ọlọ́run á máa fún yín. Ẹ fẹ̀mí gígùn lópo. Ibi tí mò ń lọ gangan rèé. Àkọ́kọ́ bàbá, nínú àwọn nǹkan tí mo rí bí àjàṣẹ́gun nílùú Ògbómọ̀ṣọ́, òun kọ́kọ́ ni ọ̀rọ̀ ẹjọ́. Torí pé kò sí bílú ọba dùn, kò sọmọ tálíkà tí ó ròde ẹmu. Tílùú bá ṣẹ̀ ń bá tàbí tí agboolé kan bá ń bá ọba ìlú ṣẹjọ́, kì í ṣe nǹkan tó bójúmu. Lótìtọ́ àti lódodo, ní tó bá jẹ́ tọ́ kálukú lábẹ́ òfin, ó lẹ́tọ̀ọ́ àti béèrè. Ṣùgbọ́n tó tí èèyàn bá wà lóore ọ̀fẹ́, kò sí nǹkan kan tó kù fún bàbá yìí lásìkò yìí. Ẹ jẹ́ ká tó bá ti pé bí ìjọba ni, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún wọn, àṣà fresh ni. Èmi kàn fẹ́ káwọn nǹkan kan yípo l'Ógbómọ̀ṣọ́. Bàbá, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rọ̀ yín lọ́rùn. Àti máa sọ láìmọye ìgbà, ṣùgbọ́n tó lójú tọ́pọ̀lọpọ̀ fi máa ń wò ó. Júkù tó wà nílùú Ògbómọ̀ṣọ́, ibi tó Ògbómọ̀ṣọ́ ti ń dé báyìí, tí wọ́n ti ń dé tàbí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dáàrin gbùngbùn, Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Mo sì mọ̀ pé Elédùmarè tó pẹ̀tù sí ìrìn àjò Ògbómọ̀ṣọ́ tó fi ń lọ bí ṣe ń lọ, tí ó fi dópin, tálàáfíà ó fi jọba, Ọlọ́run ọba àwa náà tòlú Ọ̀yọ́, àwa náà ò ní dákẹ́. Fúnra náà ṣẹ̀ṣẹ̀ wà nípò pé a fẹ́ yan ọba ni. Àti yan ọba kọba ó dórí àpèrè ló kù. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ló ti délé ẹjọ́, ọ̀pọ̀lọpọ̀ àhesọ ló ti wà ń tà, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ìsọ yìí ló ti pọ̀ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé ogun kan ò lè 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 kọ́ lọ́wọ́ mọ̀ sẹ́. Bákan náà, tá a bá yanjú ọba tán, a tún fẹ́ jẹ ìmáàmù. Ọlọ́run wọ́n fara nílùú Ọ̀yọ́ o. Tá a bá fẹ́ ṣe gbogbo àwọn nǹkan, gbogbo àwọn ìlú tírú ẹ̀ wá wà tó ń dájú kulẹ̀, Ọlọ́run bá mi bomi àlàáfíà síbẹ̀. Gbogbo ìgbà tí mo bá ń sọ pé ọba Ghandi ló ní ìlú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi láláṣẹ lórí ìlú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi nìkan ńlọlọ́run lè lò Láti pẹ̀sù tí rògbòdìyàn tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀tọ̀ ní ojú tọ́pọ̀lọpọ̀ fi máa ń wò, especially àwọn tó jẹ́ followers àwọn Ayílára family tàbí àwọn Ayílára family gangan fúnra wọn. Wọ́n máa ń wọ comment section mi wà, wọ́n á ní ṣe bọ́rẹ̀ rẹ ní ìmáàmù, ìmáàmù Tọ́lé àti òkè sọ̀rẹ́ mi. Mo láǹfààní àti lọ́ọ́ rí wọn jọ kan, mo dẹ̀ lọ́ọ́ kí Jímọ̀ mosque wọn láti lè wo ta ni ìmáàmù yẹn. Ó dẹ̀ wù mí láti rìnrìn àjò bẹ́ẹ̀ náà pẹ̀lú kábíyèsí, ṣùgbọ́n ayé ò gbà mí bẹ́ẹ̀. Àyè tí ó gbà mí kì í ṣe pé mi ni mi ráyè o, ṣùgbọ́n ṣe mọ̀ ọba nílẹ̀ Yorùbá tápọ̀nlé bá wà fún èsì tíyàn kankan lè rí anyhow. Gbogbo ìgbà tí máa wá ń sọ̀rọ̀ yìí, tí máa ń da ojú ọ̀rọ̀ kọ ọba pé kábíyèsí, ẹ̀yin lẹ lè yanjú ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ lè pẹ̀tù sí. Ọ̀tọ̀ lójú tọ́pọ̀lọpọ̀ fi máa ń wò. Wọ́n máa ń rí mi bí ẹni tó ń ṣáìdì mọ́. Èmi dẹ̀ máa ń sọ pé èmi ò sọ pé màmú dà, mi ò sọ pé màmú ò dà. Ẹnu mi ò gbà láti sọ pé ìmáàmù kì í ṣọmọ ilé Ayílára tàbí ọmọ ilé Ayílára ni. Ẹnu mi ò gbà láti sọ pé ìmáàmù Tọ́lé àti yẹ ní màmú tàbí kò yẹ, torí pé mi kì í ṣọmọ Ògbómọ̀ṣọ́. Ibi tá a bá dẹ̀ rí iná dé, ibẹ̀ náà la sọ dé. Tẹ́yìn náà bá jẹ́ olùtùnú tí wàhálà bá ń bẹ nílùú kan, ó di dandan, kò sí ní tó ní kẹ́ ẹ má dà sí, kò sí ní tó ní kẹ́ ẹ má pẹ̀tù sí. Pípẹ̀tù tá a ṣe ń pẹ̀tù níjọ́ tá a ti ń pẹ̀tù yìí kì í ṣe pé abẹ àwọn ará ilé Ayílára pé ẹ fọwọ́ wọ́nú, ẹ gbàgbé ẹ, ẹ fi ilẹ̀ nù. A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n a máa wá ètò àlàáfíà. Now, lásìkò yìí, mo wá fẹ́ kí gbogbo wa ká fi ọ̀rọ̀ bàbá wa lọ́ba níkà, mo fẹ́ ká fi kọ́gbọ́n.
Fi ẹnìkankan wá sílẹ̀. Pàtàkì jùlọ ni pé mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nílé lóko lẹ́yìn odi lórí gbogbo àwọn rògbòdìyàn tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ òṣè ti ọ̀rọ̀ imam, òṣè ti imam. A dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run ọba ó ń bá wa pé ẹ̀tú sí díẹ̀díẹ̀. À ń dẹ̀ ń bẹ Ọlọ́run ọba kí Ọlọ́run ọba kó wọlá bóun ṣe jẹ́ òun, kó bá wa sọ àlàáfíà kalẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ káríkárí ẹnì kọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ ni pé mo fẹ́ kí àwọn èèyàn wa kí ajẹ́ká lọ rí mọ̀ wípé nípa wípé bóyá wọ́n lo Ògbómọ̀ṣọ́ láti fi train àwọn terrorist tàbí pé wọ́n lo ní mọ́sálásí fún àwọn terrorist, fún àwọn jàgídíjàgan kankan, eléyìí ìjà ló dé lórí dòwe. Mo fẹ́ kí gbogbo ọlọ́rí mọ̀ wípé a ò lè lo ìlú Ògbómọ̀ṣọ́ fún jàgídíjàgan kankan, a ò sì fààyè rẹ̀ lẹ̀ fún àwa gan náà, a sì rọkàn bẹ́ẹ̀ torí pé bí ọmọ bá wáyé ni gbogbo ẹni tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ bá lọ́kàn tó fẹ́ dá láàmú, wọ́n ṣe àforíjì fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé nípa àwọn fake ọlọ́pàá tí a bá ti gbọ́, tá a bá ti sọ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ síwájú pé àwọn fake ọlọ́pàá ń bẹ, ẹ wọ́n sọ fún wọn kankan, most especially ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa náà rí lórí social media ló mú wa mọ sọ orú nǹkan báyẹn pé tí ò bá wá rí bẹ́ẹ̀, gbogbo olúwa ní ọlọ́pàá báyìí báyìí tó lè wáyé ó mọ̀ ṣe kó lè jẹ́ pé àwọn fake ọlọ́pàá ni ó jẹ́ kó mọ wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run wípé nínú ìbínú àti nínú ìkùnsínú àti nínú ìjà ló bí bẹ́ẹ̀ wá. Gbogbo ẹni tí ọ̀rọ̀ báyìí náà bá dà láàmú nínú ọkàn rẹ̀, kọ́lọ́ rí fi yọkù nínú ọkàn rẹ̀ pé nílùú Ògbómọ̀ṣọ́ a ò níbi tán gbé ti kó fake ọlọ́pàá jọ, a ò sì níbi tán gbé tí wọ́n sọ fún fake àwọn ọlọ́pàá kankan. Lẹ́yìn àwọn nǹkan míì tí gbogbo wa bá tún rí nínú social media tá à ń bá rí káàkiri, kò tí kìí ṣe tìlú Ògbómọ̀ṣọ́. Nídìí èyí, ní ọ̀tún lósì, àforíjì wa lórí ẹ̀ tí irú ọ̀rọ̀ báyìí tí ó bá bá wí. Lẹ́yìn ìgbà náà, a ṣe fídíò kan léyìí tá a sọ wípé àwọn ọ̀mọ̀wé kan ń bọ̀ wá, àwọn àáfàá kan ń bọ̀ wá fún wa láti Egypt, Cairo, tá a fi ṣe lecture náà ní 24, 25, 26. Àfẹlẹ́yìn ṣe kàrà wa ni torí based on àwọn nǹkan tí ń lọ nílùú àdúgbò ìṣèpá, àwọn náà gbọ́dọ̀ rí nǹkan míì tá a sọ láti fi dẹ́rù bara wa. Tá a bá nílùú program báyìí tá a fẹ́ ṣe by now, ó yẹ kí invitation kò ti jáde, ó yẹ kó gbogbo àwọn tá a bá tó fẹ́ pè nínú ìlú náà tó wà jókòó sórí ibẹ̀, ó yẹ ká ti lè get across sí wọn. Ó sì dá mi lójú pé nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, kò ní sẹ́nìkan tó sọ pé bóyá òun ti gbọ́ lọ́dọ̀ ẹnìkan pé wọ́n ti mú invitation wá bá wọn pé ẹ̀yin náà ẹ bá ẹ jẹ́ kan nínú àwọn bàbá àṣàlẹ̀ wa tẹ́ wà lórí ìjókòó ní ọjọ́ náà. Nídìí èyí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó fẹ́ wá sáyé. Bírú bí ó bá tiẹ̀ sì wá sáyé, Ọlọ́run ní ká ní àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ bàbá wa tí gbogbo àjọ jẹ́ ọmọ inú ìlú Ògbómọ̀ṣọ́, tó ń sì kiri, tó ń sì ní ìmọ̀ láti Cairo, ibi tí wọ́n kan gbogbo wa ti mọ̀ ọ̀dọ́ náà nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé mi ò sí nínú ẹni tó lè gbà kí àáfàá mi kó wá borí àwọn àáfàá wa mọ́lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ láti pé ká gbé I invite yẹn látọ̀nà jíjìn. So nídìí èyí, ẹni tí eléyìí bá bá ní òjijì lọ́kàn ara rẹ̀, wọ́n ṣàforíjì fún wa. A ní àáfàá kankan lẹ́yìn òdì kankan tá a fẹ́ mú wa láti pé wá láti pé báyà ń tẹ̀lé Imam Taliat pé gbogbo ibi tí wọ́n bá rìn sí, a gbọ́dọ̀ mọ ibi tí wọ́n bá rìn sí nǹkan kan láti pé kán fi sọ ẹ̀mí ara wọn àbí pé kankan. Rárá rárá rárá, a ò níyùn lọ́kàn. Kí la fẹ́ mọ sọ́ra wa fún?
Gbogbo tá à ń wí náà láti pé kó máa jẹ́ pé kárí wí láàrin ara wa ni gbogbo eléyìí tá à ń sọ. So gbẹ̀ntì tí nǹkan báyìí tó bá bá lójijì àbí tó bá dààmú nínú ọkàn rẹ̀, a bẹ̀ wá lórúkọ Ọlọ́run báyìí pé ká ṣe àforíjì nǹkan fún gbogbo ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run bá wa fi àlàáfíà sílùú Ògbómọ̀ṣọ́. Láàrin wa pẹ̀lú Imam Taliat kò síjà gẹ́gẹ́ bí nǹkan bá ti ṣe ń wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ogun ilé Ayílára ni kọ̀ọ̀kan wá, ẹni tó kàn ń ló mọ̀, èyí tó bá fi mọ̀ wá ń náà fi mọ̀ wá, èyí tó bá fi mọ̀ wá a ò mọ̀ náà nù tiwa ń lójú wò àti etí fi gbọ́. Àmọ́ pé bóyá káwá gbé lérí wípé bóyá ilé Ayílára kan là ń jà fún ní àbí nǹkan kan, nínú kò sì ní wáyé bẹ́ẹ̀. So lọ́tùn lósì abẹ gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri àgbáńlá ayé pé pẹ̀lú ògo Ọlọ́run, abẹ Ọlọ́run fún wa fún àlàáfíà nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run sì sọ àlàáfíà kalẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa kò ní dàrú. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ ńbẹ̀, ọ̀rọ̀ gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ yẹn ní ìpàṣẹ mò ń bẹ̀bẹ̀ ni. Kẹ́nìkan wá jáde, kẹ́nìkan máa sọ̀rọ̀ àlùfàǹsá sí bàbá yìí, bóyá yálà torí nǹkan ti ṣe sẹ́yìn tàbí torí apology video tó ṣẹ̀ṣẹ̀ ṣe. Sẹ́rẹ́ tí ò bá fẹ́ kí nǹkan ó bàjẹ́, ọmọ àlèyàn ló máa ń rínú tí èbí, ọmọ àlèyàn náà wọ́n máa bá sọ̀rọ̀ tí ì gbà. Yálà kó ṣe pé ilé ẹjọ́ ni o, kó ṣe pé àgọ́ ọlọ́pàá ni o, kó ṣe pé àwọn àgbààgbà ni o, gbogbo bí yòówù tí mọ̀ràn bá ti wá fún bàbá yìí, ẹ jẹ́ kí gbogbo wa fi kọ́gbọ́n, ẹ jẹ́ á fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ má jẹ́ abẹnú àtẹ́lù wọn, ẹ má jẹ́ àtorí ẹ bẹnu àbùkù lù wọn, ẹ má jẹ́ àrí wọn bí aláṣìṣe, ẹ má jẹ́ àrí wọn bí aláìdá. Ara àjà lẹ́yìn wà o, ara àjà ní ká fọra wa ní nǹkan wa. Ṣùgbọ́n tá a bá ń jà, ẹ̀jẹ̀ àmọ́ Yorùbá tó ní ẹjọ́ là á kọ́ ká tó jà, orí Yorùbá ò dàrú. Kò sí nǹkan tó sọpọlọ Yorùbá, kò sí nǹkan kan tó ṣe ọpọlọ Yorùbá. Torí pé tí nǹkan bá ti délẹ̀, alternative bá sì fi da nǹkan rú, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers lórí afẹ́fẹ́ nìsín àtàwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì ní tí bá ń gbóná tàbí tó bá lágbára ní wọ́n máa ń rí bí afẹ́lẹ́ o láti fi jẹun. So ẹ má jẹ́ ká rí ọ̀rọ̀ àfáà Lọ́baníkà bíi pé afẹ́lẹ́ tá a lè fi jẹun tàbí tá a tún lè máa fi da omi àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ rú. Ẹ lọ rántí pé tó so nílẹ̀kẹ̀ tó fi bọ́ tìdí ẹ̀ tọ́ta, ó lè sẹ́ ní ọ̀rá tí òun náà ò ní rówó san. A ní láti ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu wa. A gbọ́dọ̀ máa ronú lẹ́ẹ̀mejì pẹ̀lú nǹkan tó bá fẹ́ jáde lẹ́nu wa. Ẹ jẹ́ ká máa wá nǹkan tó lè mú ìpẹ̀tù bá rògbòdìyàn tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ á sàsọ̀bàjẹ́, ẹ má jẹ́ á sọ̀rọ̀ tá a ní lè defend, ẹ má jẹ́ á sọ̀rọ̀ tí ó jù wá lọ tá a bá sọ tán. Tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ a ju ọ̀rọ̀ lọ ká tó sọ, bàtà bá ń ro ọ̀rọ̀ lọ́wọ́ a sì jù lọ, ṣùgbọ́n tó o bá ti sọ jáde, pàápàá jùlọ tó o bá sọ sórí afẹ́fẹ́, ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá yìí sọ ń gbà yìí lójú ìjà, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn followers àwọn ìkànnì kejì tí wọ́n sì ń praise wọn. Ṣíṣe kọ́yẹ́pọ̀rọ̀ yẹn di wàhálà, abániwí kan ò ní bánidá, abánidá ò ní bánidébẹ̀, òfin dẹ̀ ju ẹnikẹ́ni lọ. Ẹ jẹ́ kí gbogbo wa máa ronú tí ó bá jáde lẹ́nu wa. Afẹ́níwì yìí, mo wá rí i pé ní ìparí ọ̀rọ̀ àfáà Lọ́baníkà, mo rí i pé wọ́n ti rí i pé gbogbo wàhálà tí ń bẹ́lẹ̀ yìí o, wàhálà ilé Ayílára ni o, kọ̀kẹ́ nìkankan mọ́ o, ọkàn wa. Àmọ́ kí kálukú ó máa ronú bí ó bá ṣe dá sí. Ètò àlàáfíà, ọ̀rọ̀ àlàáfíà, ìhùwà àlàáfíà, àpéjọpọ̀ àlàáfíà ló yẹ kó máa jẹ́ ni. Bẹ́ẹ̀ ni ló yẹ kó máa jẹ́. Torí mo nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, ṣùgbọ́n tọ́lọ́run lè ṣe tí ò ní ṣe lọ́pọ̀. Ó lẹ́nu ẹni tọ́lọ́run máa gbà ṣàṣẹ nínú ìrìn àjò ayé. Àìmọye ẹ̀yìn kẹ́ ẹ̀ sì sọ fún ìmáàmù kí wọ́n lọ withdraw ọba ẹjọ́ tí wọ́n pe kábíyèsí ọba Ṣọ̀ún. Táwa bá sọ, tí ìmáàmù ọba withdraw nǹkan, ìmáàmù tó pẹjọ́ tí ẹ yẹ, ìmáàmù tí ó withdraw ẹjọ́ tí ẹ yẹ. Gẹ́gẹ́ bí nǹkan kan sọ pé ara àjà ilé yín wà. Ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé ká kọ́kọ́ paná wàhálà tí bá ń bẹ láàrin ara wa. Mo nígbàgbọ́ pé tí ìfẹ́ bá jọ so gbogbo wa pọ̀, ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ tó bá jẹ wá lógún, Ó di dandan kí ìlú ó sowọ́pọ̀ pẹ̀lú ọba. Ó di dandan kí ìmáàmù ó sowọ́pọ̀ pẹ̀lú ọba. Ó di dandan kí ìmáàmù ó gbà pọ́ba ló nílùú, ọba ló láṣẹ ìlú, ọba ní ń pàṣẹ ìlú. Ìmáàmù jẹ́ ìmáàmù lórí mùsùlùmí ayé ni, lórí mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni, ìlú tí ìmáàmù kọ̀ọ̀kan bá jẹ́ ìmáàmù lé lórí. Ṣùgbọ́n ṣe rí, ìjà ni wọ́n máa ń là, wọn kì í la jókòó. Àlọ́pàlọ́pàá ti pọ̀ nínú ọ̀rọ̀ yẹn débi pé Ọlọ́run ọba nìkan ni ló lè yanjú ẹ̀. Tí júkù bá ti wá ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ bá ti rí júkù là, ẹ sá máa làjà. Gbogbo àwa tá à ń dá sí yìí, wàláhì ìjà nìkan làlá, agbára wa ò ká júkù, Ọlọ́run ọba nìkan ló lè yanjú júkù. Torí wípé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ó ti dá ń tó pọ̀ lẹ̀ láàrin mùsùlùmí ayé, ó ti dá ń tó pọ̀ lẹ̀ láàrin mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti mùsùlùmí ìlú mi, ó ti dá ń tó pọ̀ lẹ̀ láàrin agboolé ságboolé kó tó kan ọba ìlú sí mọ́mù. Èwo lẹnu tí wá wá gbà sí wà bẹ́nu tá a lè pè pàdé lórí social media kápá fẹ́ yanjú? Àbérò mi ní wàá kọjá lọ ìlú Ògbómọ̀ṣọ́ ní wàá pè ẹ̀dá, mo fẹ́ rí lágbájá, mo fẹ́ rí tàmọ̀dò. Àwọn tó jù wá lọ nú ayé, àwọn tó nímọ̀ jù wá lọ, wọ́n ti gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé gbogbo yejú ẹlẹ́sìn tó wà nínú Ògbómọ̀ṣọ́ tó bá fẹ́ràn Ògbómọ̀ṣọ́, tí gbogbo wa bá padà, tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní ké pe ẹni tá a gbọ́kànlé, ẹni tá a gbójúlé, tá a nígbàgbọ́ nínú rẹ̀, pé Ọlọ́run o, tàbí Elédùmarè o, tàbí Jésù Kristi o, bá wa wojútùú sí ìrìn àjò Ògbómọ̀ṣọ́, tá a wá ń fi tó kan ṣe pé Ọlọ́run, ìwọ nìkan, tómi gbóná bá ti dàpọ̀ mọ́ tútù, ìwọ nìkan ló lè yanjú rẹ̀ tí ò ní mú ìrẹ́jẹ dání. Mo nígbàgbọ́ pé n tí ń bẹ l'Ògbómọ̀ṣọ́ yóò dẹ̀rọ̀. Àwọn àpẹẹrẹ méjì kan mo rí tí mo fi sọ. Nínú àpẹẹrẹ àkọ́kọ́, ká ní appeal court ó bá dájọ́ wípé kan yọba Ghandi, ipò wo l'Ògbómọ̀ṣọ́ fẹ́ wà lẹ́nu? Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ràn ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀ẹ̀kan lè mọ̀, ó lè mọ̀ tẹ́ àwọn kangun tí wọ́n pẹjọ́ lọ́rùn tí mò ń sọ yìí. Torí bẹ́ẹ̀ ni òjò èrò ọmọ bẹ́ẹ̀ nìkan ló jẹ́, kì í ṣe gbogbo èèyàn lòrùn tó bá mú, kì í ṣe gbogbo èèyàn ní ó tẹ́ lọ́rùn. Èní nìyẹn. Irú case àfáà Lọ́baníkà àtàwọn kan tí wọ́n jọ ń fà, tí Lọ́baníkà tí bàbá bá sì yarí pé àní gbogbo tí mo sọ tó fi wá bẹ̀rẹ̀, fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀, tó lọ já síbi tí ò yẹ kó já sí. Ìtàn míì nìyẹn tó fi lọ́lẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ràn ìlú yẹn, ó jẹ́ kí wọ́n gbọ́ra wọn yé, ó jẹ́ kí wọ́n pẹ̀tù sí lábẹ́ aṣọ, ó jẹ́ kí wọ́n rí iná ọ̀rọ̀ náà pa. Torí tó bá fi mú bàbá Lọ́baníkà tí wọ́n fi jáde, tí wọ́n fi sọ tí wọ́n ń sọ yẹn, èèyàn ó ti mọ̀ wípé omi tó ti gbà bí afárá ti pọ̀. Definitely, Ọlọ́run tó yanjú méjèèjì yẹn, mo nígbàgbọ́ pé kò sí tí ó lè yanjú. Ó lè yanjú ọ̀rọ̀ mọ́ọ̀mù àti kábíyèsí, tí kábíyèsí tí ó fọwọ́ wọnú, tí mọ́ọ̀mù sì gbà fọba, ọba ni, tọba náà ó sì gbà fún mọ́ọ̀mù pé mọ́ọ̀mù ni. Ó sì lè yanjú ọ̀rọ̀ Ayílára àti ìmáàmù Tọ́líàt tí ó wà dàbí pé bóyá wọn àti ẹ̀ jàre, tó sì pé gbogbo followers tó follow kálukú nínú ìlú yẹn tí wọ́n ń jẹ́ kọ́rọ̀ máa lágbára sí i, tó sì pé yóò sì bomi sùúrù fún gbogbo èèyàn. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Àǹfààní wà fọba Ghandi. Gbogbo bí mo ṣe ń tẹnu mọ́, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé kí ni tọba Ghandi mẹ́? Ṣé ọba Ghandi jọmọ ilé Ayílára ni? Ṣọba Ghandi ṣé kó máa bá màmú sọ̀rọ̀ ni tí màmú sì gbọ́ba Ghandi lọ ilé ẹjọ́? Àṣòro ṣe bí tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, àdùn ṣe bí tọ́lọ́run bá fẹ́. Tọ́lọ́run bá ṣe tán tí ó yanjú ẹ̀, àtẹjọ́ ni, àti màmú ni, àtàyílára ni, ọba Ghandi ló ní gbogbo wọn. Ọlọ́run nìkan lọ́ba gbogbo wa. Bí wọ́n ó ṣe tó, bí wọ́n ó ṣe rìn, Ọlọ́run mọ̀. Á pẹ́ láyé, á lòlé ayé dáadáa, Àní pẹ́ láyé, n tá jẹ́ ń bẹ̀ náà láti ń jẹ́ lọ yìí. Àjòyè mọ́mù, àjòyè mọ́mù, tí mọ́mù tọ́lẹ̀ àti ọjẹ́ náà ní ti ń jẹ́ lọ yìí. Wákàtí àti ìṣẹ́jú tá a ń lò lọ́wọ́lọ́wọ́ yìí ní ti ń kọjá nínú àwọn àkókò tá a lò nínú ayé, nínú àwọn àkókò tá a lò lórí ipò, nínú àwọn àkókò tá a lò níbikíbi. Kí wàá ní? Kí wàá ní? Mi tọrọ kú fún wa o, ṣùgbọ́n mo kàn fẹ́ ká máa rántí pé ayé ìṣàwà lọ. Bí èèyàn bá mú nǹkan tí ó ń ṣe tiẹ̀ tó bá jẹ mógún, kó rántí pé ọjẹ́ tán o, kò jẹ́ tán o, yóò kú mẹ́, ẹlòmíì ọ̀bọ̀ bẹ́ẹ̀. Bí èèyàn bá fẹ́ fagídí gba ẹ̀tọ́ lọ́wọ́ ẹni tó ní ẹ̀tọ́, kó rántí pé àtẹni tó lẹ́tọ̀ọ́ àti ẹ̀tọ́, àtẹni tó fẹ́ gbà, àtẹni wọ́n fẹ́ gbà fún, gbogbo wọn ò ní sí ńbẹ̀ mọ́. So tí gbogbo bá ti wá mọ̀ pé ọjà Akẹ̀sán lásán ńláyé, á ná láàárọ̀, á kú ńbẹ̀, ọpẹ́ tán ìrọ̀lẹ́, ọpẹ́ tán alẹ́, á kú ńbẹ̀ ni. Tí kálukú bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ìwọ̀nba la gbọ́dọ̀ wálé ayé mọ́ yá. Bó ti wulẹ̀ kó rí, a lè torí pé mọ́jàmọ́jà ká so ìyẹn kọ́gi ká má yọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa gbìyànjú ká fìtàn rere kalẹ̀. Ìtàn rere lọ́ba Ghandi fi ń kalẹ̀ o. Ẹ̀yin lè máa wò wọ́n. Ní tí máa wú mi lórí jù náà tí kọ́kọ́ máa dùn mí nínú. Ìrìn àjò míì ń bẹ táwọn ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì máa ń rìn, tó máa ń jẹ́ wọ́n á kàn máa to gbogbo nǹkan wọn bí ìgbà tí wọ́n rí, bí ìgbà tí wọ́n gbọ́. Ó máa ń jẹ́ kí àwọn èèyàn kan wù mí nínú Kìrìsìtẹ́nì. Àwọn èèyàn ni òye pé bóyá Kìrìsìtẹ́nì gangan, àwọn èèyàn kan kó máa wù mí nínú Kìrìsìtẹ́nì. Torí pé tẹ́ bá bú Kìrìsìtẹ́nì mi gan tó bá fẹ́ dá padà, ó lè pé bàbá foríjì wọn torí wọn mọ tí wọ́n ń ṣe. Tẹ́lómi ò mọ̀ kàkàkàkàkàkà. So lẹ́ẹ̀kan sí, mo rọ̀ bàbá kábíyèsí Ghandi Ọláoyè Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá ẹ̀mí yín ó gùn, ẹ̀ní ṣìṣe, ọ̀pá tẹ́ fi ń darí Ògbómọ̀ṣọ́ ò ní sẹ́mọ́ yín lọ́wọ́. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdè nù ibi tí ọ̀rọ̀ kù sí, ẹ wọ láǹfààní tọ́lọ́run pé kẹ́yìn náà rí gbà lọ́dọ̀ Ọlọ́run yín. Ẹ bomi pa, ẹ bomi pa. Mo mọ̀ pé tí Màmú àtọba Ghandi bá jókòó papọ̀, tí wọ́n bá sọ̀rọ̀ tí kìí ṣe ọ̀rọ̀ ẹ̀tàn, tí wọ́n bá sọ̀rọ̀ tó jẹ́ ti ìfẹ́, ó di dandan ìmáàmù ó withdraw ẹjọ́ kúrò nílé ẹjọ́. Ọba ó sì yanjú aáwọ̀ tí ń bẹ láàrin Ayílára àti ìmáàmù. Gbogbo yóò sì padà wà lójú kan, yóò rí bó ṣe yẹ kó rí. Ọlọ́run kún yín o. Àlàáfíà fún ìlú yín, àlàáfíà fún ìlú Ọ̀yọ́, àlàáfíà fúnlẹ̀ Yorùbá, àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà.